Hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Hallelujah, for the Lord God
omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord.
Hallelujah,
Hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord.
Hallelujah,
Hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord.
What a mighty God we serve. Hallelujah.
What a mighty God we serve.
Hallelujah.
Heaven and earth adore, even angels bow before him. What a mighty God we serve.
What a mighty God.
What a mighty God we serve.
Hallelujah.
What a mighty God we serve.
Hallelujah.
Heaven and earth adore, even angels bow before him. What a mighty God we serve.
Thank you, Father.
Thank you, Lord.
In Jesus' name we worship.
Ní orúkọ Jésù ni a jọ́sìn.
Amen.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí.
We thank God tonight,
Ọba àwọn ọba tó jẹ́ kí èmi àti ẹ wà láàyè lónìí.
the King of Kings that has made you and I be alive today.
A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ nítorí pé Ọlọ́run ni.
We return all glory back to him because he is God.
Mo kí gbogbo wa pé a tún káàbọ̀ sínú ìpàdé agbára yìí.
I greet us all to welcome to this program again.
Àdúrà mi ni wípé Ọlọ́run yóò fọwọ́ kan gbogbo wa ká tó lọ ní àṣálẹ́ lórúkọ Jésù.
My prayer is that the Lord will touch each and every one of us before we leave here tonight.
Amen.
Mo ní Ọlọ́run á fọwọ́ kan gbogbo wa ká tó lọ nínú ìpàdé yìí ní àṣálẹ́ lórúkọ Jésù.
I say before we leave this meeting, God will touch every one of us.
Amen.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ṣé ẹ gbàgbé
Children of God, I hope you did not forget
gbogbo ohun tí mo bá wa sọ ní ọ̀sẹ̀ tó kọjá
all what we discussed last week
lórí gbogbo ìrìn àjò ẹ̀mí tí a máa rìn
pertaining to the spiritual journey we are going to embark on
kí ọdún yìí fi parí.
for the rounding up of this year.
Yóò dá lórí
It will based on
ìpadàbọ̀ àjàkálẹ̀ àrùn coronavirus
talking about the second phase of the coronavirus, COVID-19,
àti àdúrà láti dáàbò bo ara wa àti ìdílé wa fún àkókò ìparí ọdún yìí.
And prayer on protection for we and our family and for the end of the year.
Ní kíákíá báyìí, ẹ jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Quickly, right now, let us enter into the Word of God and see what God has for us in stock.
Ká lọ wo ohun tó Olúwa ní fún wa ní àṣálẹ́. Isaiah 54 verse 17.
Isaiah chapter 54, verse 17.
Kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan,
No weapon that is formed against thee shall prosper,
àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ yóò dá ní ẹ̀bi.
And every tongue that shall rise against thee in judgment thou shalt condemn.
Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa,
This is the heritage of the servants of the Lord,
láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá, ni Olúwa wí.
and their righteousness is from me, saith the Lord.
Mo pàṣẹ ní orúkọ Jésù
I decree in the name of Jesus,
nípa agbára tí Ọlọ́run fi dá ọ̀run òun ayé.
by the power God used in creating heaven and earth,
Gbogbo ìjà tí a ṣe sí ìwọ àti ìdílé rẹ,
all weapon formed against you and your family,
àbí gbogbo ìjà tí a ṣe sí ìwọ àti ìdílé rẹ bí ọdún yìí ti ń lọ sópin.
All everything formed against you, your nuclear family and extended family.
Mo pa á láṣẹ ní orúkọ Jésù.
I decree in the name of Jesus.
Kó la iná padà lórúkọ Jésù.
Cast fire back in Jesus' name.
Amen.
Mo ní mo sì ń pàṣẹ ní orúkọ Jésù.
I say I still decree
Gbogbo ohun tí ó ń dá ẹ lẹ́jọ́ nínú ìgbìmọ̀ àwọn ayé
every voice that's condemning you in the midst of the world against you and your family,
lòdì sí ìwọ àti ìdílé rẹ, Kó laná padà lórúkọ Jésù.
Catch fire back in Jesus' name.
Amen.
Mo ní kó laná padà báyìí lórúkọ Jésù.
I say catch fire back in Jesus' name.
Amen.
Níbi tí a kà yìí,
And this place rest of our hearing,
ọ̀rọ̀ méjì kan wà níbẹ̀ tí ó lágbára.
There are two important points there.
Àkọ́kọ́, kò sóhun ìjà kan tí a ṣe sí ọ tí ó lè ṣe ọ ní ìkankan.
Firstly, No weapon formed against it that can prosper.
Ọlọ́run ló sọ̀rọ̀ níbí báyìí pé kò sóhun ìjà kan tí òkùnkùn tàbí àjẹ́ kankan lè ṣe sí ìwọ àti ìdílé rẹ
God Himself is speaking here that there is no weapon that can be formed against you and your family by witchcraft that will prosper.
tí ó lè ṣe nǹkan kan tí o bá ti dúró nínú Olúwa,
Once you are standing in the Lord,
tí o bá ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ,
and if you accept Christ as your Lord and your Savior, That is where the word is useful for.
òun ni ọ̀rọ̀ yìí wà fún. Kò ń ṣe ẹni tó ń tọwọ́ bọ ẹ̀ṣẹ̀.
It is not for someone dipping hands in sin.
Ìkejì, gbogbo ahọ́n tó bá dìde sí ọ ní ìdájọ́
Secondly, every tongue that rise against thee in judgment shall be condemned.
ni Olúwa yóò dá lẹ́bi. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo ahọ́n tàbí ètè tí ó bá ń sọ̀rọ̀ ìdájọ́ lórí àti ìdílé rẹ
That means every tongue, every lips that is speaking falsely against you and your family
níbikíbi tàbí lọ́nàkọnà,
in any form or wherever they are.
ọ̀rọ̀ wípé òun ó dá wọn lẹ́jọ́.
The word says that He said he's going to condemn them in the name of Jesus.
Ní orúkọ Jésù, tá bá lè rí agbo ìdájọ́ òkùnkùn
If you can see any gathering of witches and wickedness, physically or spiritually,
nípa tara àti nípa ti ẹ̀mí láti dá ìwọ àti ìdílé rẹ lẹ́jọ́
to condemn you and your family as this year is running to an end,
bí ọdún tí ń lọ sí òpin, àrá àti iná kó pa wọ́n dànù.
Thunder and fire strike them up.
Amen.
Mo ní àrá àti iná kó pa wọ́n dànù.
I say fire and thunder strike them up.
Amen.
Gbogbo ahọ́n tó bá ti dìde sí ìwọ àti ìdílé ní ìdájọ́,
Every tongue that arise against you and your family, in the early hours of days, as this year is running to an end, in the name of Jesus, Thunder and fire kill them all.
mo ní bí ọdún tí ń lọ sí òpin, ní orúkọ Olúwa, iná àti àrá pa wọ́n dànù.
Amen.
Mo ní iná àti àrá kó pa wọ́n dànù bẹ́ẹ̀.
I say thunder and fire kill them all.
Amen.
Ẹ̀yin ọmọ Ọlọ́run níbikíbi tí o bá ti ń gbọ́ ọ̀rọ̀ yìí ní àṣálẹ́,
Wherever you are, children of God, listen to me. Where you are hearing me this night,
o gbọ́dọ̀ wà nínú Jésù
you must be in Christ
láti jẹ àǹfààní ọ̀rọ̀ yìí,
so as to benefit from this word,
láti jẹ àǹfààní nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí,
to benefit from this word of God,
kí ọ̀rọ̀ náà lè so èso rere nínú ayé ẹ̀wọ̀ àti ìdílé rẹ̀.
so that that word can spring forth good fruit in your life and the life of your family members.
Nítorí ìdí èyí, a ní àkókò rárá.
For this reason, we don't have time at all.
Ìwọ tó fẹ́ bá rìnrìn àjò ẹ̀mí
For those who want to embark journey with us,
tó sì ń tọwọ́ bọ àwọn ẹ̀ṣẹ̀ kan,
and you're still putting hand in one sin or the other, Your prayer will not be answered.
àdúrà ilé máa gbà ọ́. Ṣùgbọ́n kí àdúrà ilé gbà, o nílò láti fi ayé ẹ̀ fún Jésù.
For your prayer to be answered, You need to give your life to Christ.
Jésù nìkan
Jesus alone
ló lè gbà ọ́ là nínú ogun ayé yìí.
that can save you from this life of battle.
Bíbélì wípé a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kúrò fẹ́ máa pọ̀ sí?
The Bible says, how can we continue sin that the grace of God should abound?
Ó ní ká má rí.
Say never.
Ṣí ọkàn rẹ payá.
Open your heart wide now.
Báyìí. Kó dẹ̀ sọ̀rọ̀ yìí pẹ̀lú mi.
Say this long along with me.
Olúwa, mo tọ̀ ẹ́ wá ní àṣálẹ̀.
Say, "Oh Lord, I come before you today.
Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí.
I know that I'm a sinner.
Ẹ̀yin nìkan lẹ lè gbà mí là.
You're the only one that can save me.
Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún yín lónìí.
I confess my sin to you today.
Ẹ jọ̀wọ́ ẹ gbà mí gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà.
Please save me as a prodigal son.
Mo ṣèlérí wípé mi ò ní padà sínú ibi mi mọ́.
I promise I'll never go back to my vomit.
Mo ti ṣetán
I'm ready
láti ṣe ìfẹ́ yín.
to do your will.
Thank you, Father.
O ṣeun bàbá.
Mo gbàdúrà fún gbogbo ọkàn tó fẹ́ fáyé wọn fún Jésù.
I pray for every soul that wants to give their life to Christ.
Olúwa kó gbọ́ ọkàn yín là lórúkọ Jésù.
That God should save your soul in the name of Jesus.
Amen.
Ẹ ní parẹ́ máyé.
Shall not be perished.
Amen.
Olúwa kó kọ orúkọ yín sínú ìwé yìí.
That the Lord should write your name in the book of life.
Amen.
Mo gbàdúrà, agbára má dẹ́ṣẹ̀ mọ́
I pray. The power of sin no more enter into your life in the name of Jesus.
kó wọnú ayé yín lọ lórúkọ Jésù.
Amen.
Látòní lọ,
As from today henceforth, you have become a child of God.
o ti di ọmọ Ọlọ́run báyìí.
Amen.
Àdúrà kó bẹ̀rẹ̀ sí máa gbà.
Let your prayer be answered.
Amen.
Ilẹ̀kùn kó bẹ̀rẹ̀ sí máa ṣí fún ẹ báyìí.
Let door be open unto you.
Amen.
Ọ̀run ẹ kó ṣí ní àṣálẹ́ yìí.
Let your heaven open tonight.
Amen.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory to God in highest.
Hallelujah.
Jésù Olúwa wa.
Jesus' name, my Lord.
Amen.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, a ò lákòókò rárá ní àṣálẹ́.
Children of God, No time to waste at all.
A fẹ́ wọnú ìjà ẹ̀mí lọ báyìí.
We must enter the spiritual warfare now.
Jọ̀wọ́ kọrin pẹ̀lú mi nínú ẹ̀mí.
Sing the song with me.
Olúwa fún mi lágbára. Olúwa, Olúwa, Olúwa fún mi lágbára. Agbára tó borí ayé. Agbára
Dojú kọ. Olúwa fún mi lágbára.
Olúwa, Olúwa,
Olúwa fún mi lágbára.
Olúwa, Olúwa,
Olúwa fún mi lágbára.
Bàbá,
Agbára tó borí ayé.
Olúwa,
Agbára tó borí oṣó.
Agbára, agbára,
Agbára ayé kò lè dojú kọ. Olúwa fún mi lágbára.
Ẹ̀mí mímọ́ dákun máa bọ̀ o. Ẹ̀mí mímọ́ dákun máa bọ̀ o. Ẹ̀mí mímọ́ dákun máa bọ̀ o. Tètè wá, alágbára máa bọ̀ o.
Ẹ̀mí mímọ́ dákun máa bọ̀.
Sọ bẹ́ẹ̀.
Ẹ̀mí mímọ́ dákun máa bọ̀. Ẹ̀mí mímọ́ dákun máa bọ̀ tètè wá.
Alágbára máa bọ̀ o.
Ẹ̀mí mímọ́ dákun máa bọ̀.
Sọ bẹ́ẹ̀.
Ẹ̀mí mímọ́ dákun máa bọ̀. Ẹ̀mí mímọ́ dákun máa bọ̀ tètè wá.
Níbikíbi tó bá ń gbọ́ ohùn mi ní àṣálẹ̀, gbọ́ ọwọ́ ọ̀tún rẹ sókè.
Wherever you hear my voice tonight, Place your right hand up and call fire.
Kó pe iná Ọlọ́run lẹ́ẹ̀méje. Ní òun rárá.
In
One, two, go.
Iná Ọlọ́run o!
Aha.
Iná Ọlọ́run o! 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 Iná Ọlọ́run o!
À ń rí pé Olúwa, nínú ìrìn àjò ẹ̀mí tí àṣálẹ̀ yìí,
You say, Oh Lord, this night spiritual battle,
ẹ gbé mi wọ̀ pẹ̀lú iná agbára yín.
Fill me up with your fire and your spirit.
Àdúrà.
Ní orúkọ Jésù.
Ó yá, bẹ̀rẹ̀ sí máa gbàdúrà yẹn.
Olúwa, nínú ìjà ẹ̀mí tí àṣálẹ̀ yìí, Olúwa, ẹ gbé mi wọ̀ pẹ̀lú iná agbára yín. Olúwa, ẹ gbé mi wọ̀ pẹ̀lú iná agbára yín.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Olúwa, ẹ sọ mí di iná, ẹ sọ mí di ọ̀wọ́ iná.
You say, Oh Lord, turn me to fire, turn me to flame of fire.
Olúwa, ẹ sọ mí di iná, ẹ sọ mí di ọ̀wọ́ iná.
Turn me to fire, turn me to flame of fire.
Àdúrà dà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa, ẹ sọ mí di iná, ẹ sọ mí di ọ̀wọ́ iná. Olúwa, sọ mí di iná, sọ mí di ọ̀wọ́ iná.
Jésù.
Olúwa, sọ mí di iná, sọ mí di ọ̀wọ́ iná lórúkọ Jésù.
Amen.
A gbàdúrà dáadáa, ẹ jẹ́ ká tẹ́ ọmọ náà.
We are not praying very well. Let us pray far.
Olúwa, jẹ́ n rí tèmi ṣe nínú pàdé àṣálẹ̀.
Oh Lord, let me succeed in tonight's meeting.
Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa, jẹ́ n rí tèmi ṣe nínú ìpàdé àṣálẹ́.
Olúwa, jẹ́ n rí tèmi ṣe, jẹ́ n rí tèmi
Olúwa, jẹ́ n rí tèmi ṣe nínú ìpàdé àṣálẹ́. Olúwa, jẹ́ n rí tèmi ṣe. Olúwa, jẹ́ n rí tèmi ṣe nínú ìpàdé àṣálẹ́.
In Jesus' name we pray.
Amen.
Gbogbo ìdílé tó ń gbọ́hùn mi ní àṣálẹ̀,
Every family listening to me this night,
tí o bá ní àǹfààní láti gba àdúrà yìí, máa kí ẹ kú oríire.
If you have the opportunity or privilege to pray this prayer, I congratulate you.
Pariwo lóhùn rárá.
Shout a loud voice wherever you are.
Níbikíbi tó bá ń gbọ́ mi. Gbogbo agbára tí a ti yàn fún mi láti jọba òkùnkùn,
Every part has been assigned with me from kingdom of darkness
láti tú ọ̀fọ̀ ìdílé mi jáde,
to bring out sorrow on my family.
Mo kọ̀ jálẹ̀.
I reject totally.
Mo kọ̀ jálẹ̀.
I reject totally.
Ohun àjèjì kì í ṣe tèmi.
This strange voice is not mine.
Kò ń ṣe tèmi àti ìdílé mi.
It's not mine and my family.
Dá padà kó lánà padà.
Send it back and catch fire.
Àdúrà dà.
Ní orúkọ Jésù.
Ó yá, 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 yá.
Gbogbo agbára tí a ti yàn fún mi láti inú ìjọba òkùnkùn ìdílé mi jáde.
láti tú ọ̀fọ̀ Irọ́ ló pa.
Irọ́ ló pa. Ohun búburú kò kí ń ṣe ìpín mi àti ìdílé mi.
Padà,
Lánà padà, jóná padà, lánà padà, jóná padà, lánà padà, jóná padà, lánà padà, jóná padà, lánà padà, jóná padà.
Jóná
Pray, pray.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má gbàgbé,
Children of God, don't forget,
à ń ṣe ìsìn parí ọdún lọ́wọ́lọ́wọ́ báyìí.
We are doing program for the end of the year.
Jọ̀wọ́ gbàdúrà yìí dáadáa.
Please pray this prayer very well.
Olúwa, gbogbo ogun àránsí láti inú afẹ́fẹ́
Oh Lord, every spiritual attack from the wind
lòdì sí èmi àti ìdílé mi
against me and my family, As this year is running to an end, listen,
bí ọdún yìí ti ń lọ sópin. Gbọ́, mi ò ní gbà
I will not accept.
kí ẹ wọlé sínú ìdílé mi.
I will not allow you to enter into my family.
Mo ní mi ò ní gbà kí ẹ wọlé sínú ìdílé mi.
I say I will not allow you to enter into my family.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Lánàá padà.
Catch fire back.
Àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, gbogbo ogun àránsí láti inú afẹ́fẹ́ lòdì sí ayé mi àti ìdílé mi bí ọdún yìí ti ń parí lọ, kò kí ń ṣe ìpín mi àti ìdílé mi lórúkọ Jésù. Ó yá, lánà padà, padà, lánà padà, jóná padà, lánà
Lánà padà,
Pray, pray.
Amen.
Gbogbo Ìdílé kọ̀ọ̀kan tó wà ní abẹ́ àdúrà yìí.
Every family under this prayer unction.
Jọ̀wọ́ dárúkọ àwọn ọmọ rẹ, ìdílé rẹ, ìyàwó rẹ, àbọ́kọ rẹ.
You mention your family members, your wife, your children.
Bí àdúrà yìí ṣe ń lọ.
As this prayer is going on, it's very important.
Ó ṣe pàtàkì. Gbogbo ìpéjọpọ̀ àti ìgbìmọ̀
Every gathering and congregation
tó ní òun ò ní gbà, òun ò ní gbọ́,
that says they will not agree or not accept,
àfi tóun bá mú ìdáwọ́lé òun ṣẹ,
except they execute their plan, except they make me weep on my children before the end of You are a liar.
àfi tóun bá dá mi lóró lórí ọmọ, kí ọdún tó parí. Irọ́ ló pa. Ìmọ̀tá ò ní ṣe nínú ilé mi.
Your plans will not come to pass In the name of Jesus.
Ní orúkọ Jésù. Lánàá padà. Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ìkórajọpọ̀ àti ìgbìmọ̀ pé òun ò ní gbọ́, òun ò ní gbà, àfi tó bá mú ìlérí iṣẹ́ nínú ìdílé mi.
Irọ́ ló pa.
Irọ́ ló pa, kò kí ṣe ìpín mi àti ìdílé mi.
Ṣe lórí ọmọ mi.
Lọ́nà padà, jóná padà, lọ́nà padà lórúkọ Jésù. Amen.
43 family will pray this prayer.
Ìdílé 43 yóò gbàdúrà yìí.
Gbogbo ojúbọ èṣù láti ibikíbi.
Every shrine of devil from every angle.
Màlíà àdúrà sàádàlíà bíi àkàbàlíà.
Oh, yes, Lord.
Ẹni tó bá ní etí kó gbọ́n tí ẹ̀mí sọ.
He that have ears, let him hear what the Spirit of God is saying.
Ọ̀rọ̀ àṣírí ńlá lélẹ̀ nínú ìjọba òkùnkùn.
This is a top secret in the kingdom of darkness.
Ó yẹ kó yẹ kó ṣí kó dẹ̀ gbàdúrà yìí.
Let your spirit be understanding.
Ẹ mọ̀ pé parí ọdún la wà yìí.
We know at the end of the year,
Gbogbo ọ̀nà lòkùnkùn ń gbà láti ṣáàbáyé àwọn èèyàn jẹ́.
darkness are operating in all ways to destroy people's life.
Kò ní wọ inú ilé mi àti ẹ lórúkọ Jésù.
It do not enter into my family and your family in Jesus.
43 èèyàn kan yóò fi ìbínú gbàdúrà yìí.
43 people will pray this prayer with anger.
Family kọ̀ọ̀kan tó máa ń gbọ́ mi ní àṣálẹ́ jọ.
Every family listening to me, I beseech you,
Ẹ má fi àdúrà yìí ṣeré.
don't joke with this prayer.
Àkókò tá a wà ó jẹ́ kákó tó burú gan.
This time we are is a very perilous time.
Àwa ọmọ Ọlọ́run, òye wa gbọ́dọ̀ ṣí sóhun ti ẹ̀mí.
We children of God, our spirit must be open to spiritual things.
Gbogbo ojúbọ èṣù láti ibikíbi.
Every angle, every shrine of the devil from every angle.
Ní gbogbo ibi tí mo máa rìn sí
In every area where I will step my foot.
tó fẹ́ fi ẹ̀jẹ̀ mi àti ìdílé mi ṣètùtù kí ọdún tó parí.
I want to sacrifice my blood and blood of my family members before the end of this year.
Gbọ́.
Listen,
A ti rí ẹ̀jẹ̀ mi àti ìdílé mi bọnú bọ́ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
my blood and blood of my family members have been deep in the blood of Jesus.
Nítorí ìdí èyí, irọ́ ló pa.
For this reason, you are a liar.
O ò lè fi ẹ̀jẹ̀ mi àti ìdílé mi ṣètùtù.
You cannot sacrifice me and my family members.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Lánàá padà.
Catch fire back.
Àdúrà.
Ní orúkọ Jésù.
Ó yá.
Ẹ̀mí mímọ́ Olúwa, gbogbo ojúbọ èṣù láti ibikíbi ní àti níbikíbi tí mo máa rìn sí pé òun máa fi ẹ̀jẹ̀ mi àti ìdílé mi Ọdún tí ń parí lọ, nítorí àti rí ẹ̀jẹ̀ mi àti ìdílé mi wọ́n ní ibú ẹ̀jẹ̀ Jésù Kristi.
Irọ́ ló pa. Àti
Ó lè fi ẹ̀jẹ̀ mi àti ìdílé mi lórúkọ Jésù.
Nítorí
Lọ́nà jóná Jóná lọ́nà jóná lọ́nà jóná.
lánàá padà.
Name we pray.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ká má fàdúrà lé ìṣeré bákan náà.
Children of God, don't joke with this prayer at all.
Gbogbo ẹ̀mí ìjákulẹ̀
Every spirit of breakdown and disappointment
tó ń bá ayé mi fínra,
that is afflicting my life,
tó ń bá ayé mi rìnrìn àjò lọ́dún yìí, mi ò ní gbà kí o bá mi parí ọdún yìí.
that is journeying with my life this year, I will not accept, I will not allow you to finish the year.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Jáde kúrò nínú ìrìn àjò mi báyìí.
Come out of my life.
Jáde kúrò nínú ìrìn àjò mi báyìí.
Come out of my journey right now.
Lánàá padà. Àdúrà.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀mí ìjákulẹ̀ tí ó ń bá ayé mi fínra, ayé mi ìrìn àjò lọ́dún yìí, mi ò ní rí àbọ̀ bàbá lọ́dún yìí lórúkọ Jésù.
Yá màmá
Ó yá, lọ́nà jóná padà, lọ́nà jáde, lọ́nà Olúwa.
Nígbà tó ayé mi
Name we pray.
Àwọn èèyàn 38 kan yóò sọ gbólóhùn ọ̀rọ̀ yìí sínú ayé wọn.
38 people will speak this word into their life.
Olúwa, níbikíbi lọ́nàkọ́nà,
Oh Lord, wherever in every angle, as this year is running to an end,
bí ọdún yìí ti ń lọ sópin, iná ayé, iná ọ̀tá ò ní jó èmi àti ìdílé mi.
the evil fire will not burn me and my family.
Wàá sọ 21 times.
You say 21 times.
Pé Olúwa, níbikíbi lọ́nàkọ́nà, bí ọdún yìí ti ń lọ sópin, iná ayé, iná ọ̀tá ò ní jó èmi àti ìdílé mi.
Say, Lord, in every ways, as this year is coming to an end, the evil fire will not burn me and my family.
Ó yá, sọ gbólóhùn ọ̀rọ̀ 21 times.
Decree it here 21 times.
Àdúrà.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, níbikíbi àti ní ọ̀nàkọnà.
Ó yá, yá, yá.
Ibi ọdún yìí ti ń lọ sópin, iná ayé, iná ọ̀tá ò ní jó èmi àti ìdílé mi.
Kò ní jó Iná ayé,
Iná ayé, iná ọ̀tá ò ní jó èmi àti iná ọ̀tá ò ní jó èmi àti ìdílé mi. Iná ayé, iná ọ̀tá ò ní jó èmi àti ìdílé mi.
In Jesus' name we pray.
Amen.
Ibi three family kan yóò sọ gbólóhùn ọ̀rọ̀ yìí.
Is three family will mention utter this word?
Olúwa,
Oh Lord,
bí a ṣe palẹ̀ mọ́ ọdún yìí,
as we are winding up the curtains of this year,
ẹ fi ojú rere àti àánú sínú ìrìn àjò mi àti ìdílé mi.
Grant me favor and mercy in my life and family.
Mo ní Olúwa, bí a ṣe ń palẹ̀ mọ́ ọdún yìí,
I say, as we are winding the curtain of this year, as this year is rounding up,
bí ọdún ṣe ń palẹ̀ mọ́ lọ, ẹ fi ojú rere àti àánú sínú ìrìn àjò èmi àti ìdílé mi.
Let me see find favor and mercy.
Sọ̀rọ̀ yẹn 21 times.
Decree that word 21
Ó yá, àdúrà.
Orúkọ Jésù.
Ó yá, sọ bẹ́ẹ̀.
Ẹ̀mí mímọ́.
21 times.
Olúwa, bí a ṣe ń palẹ̀ mọ́. Olúwa, bí a ṣe ń palẹ̀ mọ́ ọdún yìí.
Oh Lord,
Ẹ fi ojú rere àti àánú sínú ìrìn àjò mi àti ìdílé mi.
Ó yá, ó yá.
Olúwa, fi ojú rere àti àánú sínú ìrìn àjò mi àti ìdílé mi. Olúwa, fi àánú sínú ìrìn àjò mi àti ìdílé mi. Olúwa, fi ojú rere àti àánú sínú ìrìn àjò mi. Amen.
56 person kan yóò fi ìbínú gbàdúrà yìí.
56 persons will pray this prayer with anger.
Gbogbo pẹpẹ àwọn ayé
Every evil altar
tí ó ti gbàbọ̀dè tí èmi àti ìdílé mi bí ọdún yìí ti ń parí lọ.
that is working against me and my family as this year is running to an end.
Pẹpẹ òkùnkùn ní pẹpẹ àwọn ayé ni.
It's an evil altar.
Ó ti gbàbọ̀dè tí èmi àti ìdílé mi.
It has picked against, gone against me and my family.
Wípé òun á ní kankan ṣe pẹ̀lú ìdílé kan.
That is going to have something to do with one family.
Ọlọ́run á dáná sun wọn lórúkọ Jésù.
God will set them ablaze in Jesus' name.
Mo ní Ọlọ́run á dáná sun wọn ní àṣálẹ̀ lórúkọ Jésù.
I say God will set them on fire tonight in Jesus' name.
Ó fi ìbínú gbàdúrà ìdí.
That's why you need to pray this prayer with anger.
Gbogbo pẹpẹ àwọn ayé o tó ti gbàbọ̀dè tí èmi àti ìdílé mi bí ọdún ti ń parí lọ.
Every evil altar that's against me and my family as this year is going to end.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Àrá àti iná babẹ̀ jẹ́.
Thunder and fire destroy that.
Ó yá, jẹ bẹ̀rù.
Consume it.
Àdúrà dà.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, gbogbo pẹpẹ àwọn ayé tó ti gbàbọ̀dẹ̀ tí èmi àti ìdílé mi ọdún yìí ti ń lọ sókè. Lórúkọ Jésù. Àrá àti iná bọ́bẹ̀ jẹ́. Àrá àti iná jẹ́ bẹ̀rù. Àrá àti iná bọ́bẹ̀ jẹ́. Àrá àti iná jẹ́ bẹ̀rù lórúkọ Jésù.
Jesus' name we pray.
Amen.
This revelation.
Ìfihàn ńlá lélẹ̀.
There's attack from powers of darknesses.
Àwọn agbára òkùnkùn, ẹ̀mí òkùnkùn, wọ́n ń ju ọfà wọ́n.
And you need to be aggressive in this prayer.
O sì nílò láti faraya nínú àdúrà yìí.
Alábíàsá dàlíà. Gbogbo ẹ̀mí ẹ̀fọ́rí àtorí fífọ́
Every spirit of constant headache every time
tí òkùnkùn fẹ́ lò láti gbẹ̀mí mi lójijì bí ọdún yìí ti ń parí lọ.
that darkness want to use to cut my life short suddenly before the end of this year.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Jáde kúrò nínú ayé mi.
Come out of my life.
Lánàá padà.
Cast fire back.
Àdúrà.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀mí ẹ̀fọ́rí àti orí fífọ́ tí òkùnkùn fẹ́ fi gbẹ ẹ̀mí àti ẹ̀mí àti ìdílé mi lójijì bí ọdún yìí ti ń parí lọ. Lórúkọ Jésù. Ó yá, lọ́nà, jáde, jóná, jáde, lọ́nà, padà, jóná, jáde, lọ́nà, padà, jóná, lọ́nà, lọ́nà, padà lórúkọ Jésù. Amen.
Gbogbo àpapọ̀ àjẹ́ àti ẹlẹ́yẹ.
Every combination of witches and witchcraft.
Jọ̀wọ́, má fi àdúrà ìṣeré o.
Please don't joke with this prayer.
Jọ̀wọ́, dárúkọ ìdílé rẹ̀ bàdúrà ìṣe ń lọ o.
Mention your family members as this prayer is
Gbogbo àpapọ̀ àjẹ́ àti ẹlẹ́yẹ
Every gathering and of witchcraft and wizards that have determined to steal, to destroy, and to kill
tó ti pinnu láti jí, láti pa àti láti parun nínú ayé mi àti ìdílé mi bí ọdún yìí ti ń parí lọ.
in my life and my family. As this year is running to an end, I reject totally in the name of Jesus.
Mo kọ̀ jálẹ̀ ní orúkọ Jésù. Ẹ gbọ́, ẹ lè mú ìdáwọ́lé yín ṣẹ.
Listen, you cannot succeed on what you're planning.
Dá padà, lánà padà.
Backfire back. Cast fire back.
Àdúrà.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo àpapọ̀ àjẹ́ àti tó ti pinnu láti jí, láti pa àti láti parun bí nínú ayé mi àti nínú ìdílé mi bí ọdún yìí ti ń parí lọ.
Rílì
Ẹ pé ẹ ò lè mú ìmọ̀ iṣẹ́ lórí ìdílé mi.
Dá padà.
Lọ́nà, padà, lọ́nà, jọ́nà, ọ̀nà, lọ́nà, lọ́nà. Amen.
This is another revelation.
Ìfihàn mi lélẹ̀.
It's from God Almighty.
Ọlọ́run ló ń sapá rẹ̀.
Someone is listening to me tonight.
Èèyàn kan ń tẹ́tí lé mi ní àṣálẹ̀.
A serious accident
Jàǹbá ọkọ̀ gidi
is coming on your way.
Ó ń bọ̀ lẹ́dẹ̀ẹ́ rẹ, ó ń bọ̀ lọ́nà rẹ.
It's running to your footsteps.
Ó máa ń sáré tọ ẹsẹ̀ rẹ lẹ́yìn.
Ẹni tó bá ní etí kó gbọ́n tẹ̀mí.
He that hath ears, let him hear what the Spirit of God is saying.
You have to pray this prayer aggressively.
O ní láti gba àdúrà yìí fitafita.
Do not give room to any satanic forces.
Má ṣe fi ààyè gba èṣù àti àwọn iṣẹ́ ìránṣẹ́ rẹ̀.
Gbogbo ogun accident bí ọdún yìí ti ń parí lọ,
Every powers of accident as this year is running to an end,
tí ó máa dá ẹ̀mí mi lógbodò lójijì.
that will cut my life short suddenly.
Gbọ́, Ọlọ́run ò bá ìdílé mi dá májẹ̀mú ikú òjijì lọ́dún yìí.
Listen, God has not made a covenant of sudden death with me and my family.
Nítorí ìdí èyí, dá padà kí ó la iná padà.
For this reason,
Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ogun accident bí ọdún yìí ti ń lọ sópin tó máa dá èmi àti ìdílé mi légbodò lójijì. Gbọ́, Ọlọ́run ò bá èmi àti ìdílé mi dá májẹ̀mú òjijì lọ́dún yìí lórúkọ Jésù. Ó yá, lọ́nà padà, jóná padà, lọ́nà padà lórúkọ Jésù. Amen.
Gbogbo ìránṣẹ́ ikú tí ó ń lọ sí ilé sí ilé, ìdílé sí ìdílé,
Every messengers of death that is going from one household to the other
láti kórè ìparí ọdún.
to gather the spoil of the end of the year.
Ohun tí a kọ ni wípé a ti fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn sí àtẹ́rígbà mi.
It is written, the blood of the Lamb has been put on my doorpost,
Tí áńgẹ́lì apanirun bá ń bọ̀, yóò ré mi kọjá.
so that when the angel of destruction is coming, shall pass over.
Nítorí májẹ̀mú ọ̀rọ̀ yìí, lánàá padà.
For this covenant of this Catch fire back.
Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ìránṣẹ́ ikú tó ń lọ sí ilé sí ilé, sí ìdílé sí ìdílé.
Ẹ sọ̀rọ̀ jáde.
Parí ìpín ọdún. Ohun tí a kọ ni wípé a ti fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn sí àtẹ́rígbà mi.
Àbí àkàtà
Tí áńgẹ́lì ikú kó lè bá ré ilé kọjá.
rílẹ̀
Lórúkọ Jésù, ó yá, lọ́nà, lọ́nà, padà, lọ́nà, padà, lọ́nà, padà lórúkọ Jésù.
Ariwo ní ọ̀rọ̀.
Shout the loud voice.
Gbogbo afẹ́fẹ́
Every breeze and wind
tí ó máa bá àjàkálẹ̀ àrùn coronavirus ṣiṣẹ́ papọ̀.
that will work with the novel COVID-19 together.
Gbọ́, ilé mi ò ṣe ibùgbé rẹ.
Listen, My house is not your dwelling place.
Lánàá padà.
Catch fire back.
Àdúrà.
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo afẹ́fẹ́ tó máa bá àrùn coronavirus gbẹ̀sẹ̀ papọ̀ lórúkọ Jésù. Gbọ́, èyí ò kì í ṣe
Ilé mi ò ṣe ibùgbé rẹ.
Lọ́nà, padà, lọ́nà, padà, lọ́nà, padà, lọ́nà,
Jesus' name we pray.
Ní kọjá tí a dé, òun láti múra gidi lórí àjàkálẹ̀ coronavirus.
At this junction, you need to be Because of this coronavirus.
Gbàdúrà yìí dáadáa.
Pray this prayer very well.
Gbọ́, ìwọ ẹ̀mí àti agbára coronavirus.
Listen, You that spirit and power of coronavirus, You are a liar.
Irọ́ ló pa. Ó lè padà sí ìdílé mi lẹ́lẹ́kejì.
You cannot come back into my family the second time.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Lánàá padà.
Catch fire.
Àdúrà.
Ní orúkọ Jésù.
Ó lè padà sí ìdílé mi.
Gbọ́, ìwọ ẹ̀mí àjàkálẹ̀ àrùn coronavirus. Ó lè padà sínú ìdílé mi lẹ́lẹ́kejì lórúkọ Jésù. Irọ́ ló pa, ó lè ráyè nínú ìdílé mi lẹ́lẹ́kejì. Ó yá, lọ́nà,
Ó lè ráyè wọ̀ Jésù.
Olúwa wa.
In Jesus' name we pray.
Gbogbo alágbára àjẹ́ onímọ̀ ìjìnlẹ̀
Every intelligent witchcraft head
tí ó pinnu láti lo àrùn coronavirus bí ọdún tí ń lọ sópin
that has determined that has determined to use the coronavirus disease against me and my family.
lòdì sí èmi àti ìdílé mi ní orúkọ Jésù.
In the name of Catch fire.
Lánàá padà. Àdúrà.
Ní orúkọ Jésù.
Ó yá, yá.
Ẹ̀mí mímọ́, gbogbo alágbára àjẹ́ onímọ̀ ìjìnlẹ̀ tí ó ti pinnu láti lu àrùn coronavirus sí ìdílé mi ní lórúkọ Jésù, irọ́ ló pa, ó lè rí ṣe.
Bíkà
Ó yá, lọ́nà, jóná, lọ́nà, padà.
Jésù
In Jesus' name we pray.
Gbogbo alágbára àjẹ́ o tó ti dá májẹ̀mú ìkorò àti ìbànújẹ́ lórí mi àti ìdílé mi
Every witchcraft that has made a covenant of sorrow and bitterness against me and my family.
bí ọdún ti ń lọ sópin, ìmọ̀ yín ti dòfo.
As this year is running to an end, your plans have come to an end.
Ìmọ̀ yín ò ní ṣẹ lórí mi àti ìdílé mi.
Your plans will not come to pass.
Lánàá padà.
Catch fire back.
Àdúrà.
Orúkọ Jésù.
Ó yá àdúrà, ó yá àdúrà.
Gbogbo alágbára àjẹ́ tó ti dá májẹ̀mú pẹ̀lú ikú òjijì lórí èmi àti ìdílé mi.
Kò ní ṣe.
Lórúkọ Jésù, kò ní ṣe. Iná dá padà, iná dá padà, iná dá padà, iná dá padà lórúkọ Jésù.
Wà ní bí ọdún ti ń lọ sópin.
You say, as this year is running to an end,
Olúwa mú mi pọ̀ sí nínú ọlá àti agbára rẹ̀.
Oh Lord, establish, enlarge my cause in your honor and power.
Ẹ mú mi pọ̀ sí nínú ọlá àti agbára yín.
Oh Lord, increase me in your wealth and power.
Àdúrà dà.
Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, bí ọdún yìí ti lọ sópin, ẹ mú mi pọ̀ nínú ọlá àti agbára yín lórúkọ Jésù. Olúwa, ẹ mú mi pọ̀ nínú ọlá àti agbára yín ní ọdún yìí lọ sópin. Olúwa, ẹ mú Nínú ọlá àti agbára yín. Olúwa mú mi pọ̀ sínú ọlá àti agbára yín lórúkọ Jésù.
Pray.
Amen.
Ó pé Olúwa, kò tí pẹ́ jù láti mú mi dé èbúté yíyanjú kí ọdún tó parí.
Say, Lord, It is not too late to take me to the shore of perfection before the end of this year.
Kò tí pẹ́ jù sẹ́ láti mú mi dé èbúté yíyanjú kọ́dún tó parí.
It is never too late to take me to the shore of perfection before the
Àdúrà dà.
Orúkọ Jésù.
Sọ gbólóhùn ọ̀rọ̀ yìí.
Olúwa, kò tí ì pẹ́ jù láti mú mi dé èbúté yíyanjú bí ọdún tí ń lọ sópin. Olúwa, mú mi dé èbúté yíyanjú. Kò tí ì pẹ́ jù, Olúwa, láti mú mi dé èbúté yíyanjú bí ọdún tí ń lọ sópin. Olúwa, orúkọ Jésù.
Pray.
Amen.
Olúwa, ẹ fi wà láàyè àti agbára yín bẹ̀ ìdílé mi wò kí ọdún tó parí.
Oh Lord, Use your living and your power to visit my family before the end of this year.
Mo ní Olúwa, ẹ fi wà láàyè àti agbára yín bẹ̀ ìdílé mi wò kọ́dún tó parí.
I said, visit my family and with your power and your living.
Sọ gbólóhùn ọ̀rọ̀ yìí 21 times.
Decree this word 21 times.
Àdúrà dà.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, ẹ fi wà láàyè àti agbára yín bẹ̀ ìdílé mi wò bí ọdún tí ń lọ sópin. Olúwa, ẹ fi wà láàyè yín àti agbára yín bẹ̀ ìdílé mi wò kí ọdún tó parí. Olúwa, ẹ fi wà láàyè yín àti agbára yín bẹ̀ ìdílé mi wò kí ọdún tó parí. Amen.
Olúwa, ẹ fún èmi àti ìdílé mi ní ẹ̀rí ńlá, ẹ̀rí ìparí ọdún.
Oh Lord, Give me and my family a great testimony, testimony of the end of the year.
Àwọn ẹ̀rí tó máa gbé àwọn ẹ̀rí mì.
Testimony that swallows testimony.
Pé ah, so Ọlọ́run tiẹ̀ létò rere báyìí fún ìdílé.
So that people will escape.
Ọlọ́run létò rere báyìí.
So God has a good plan for this person, for Oyewole.
Bó ṣe máa rí fún mi nìyẹn.
And that's how it's.
Èmi ò mọ tiẹ̀ o. Ó yá, sọ gbọ́dọ̀ ọ̀rọ̀ yìí jáde lórúkọ Jésù.
I don't know about Speak this word into your life.
Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, ẹ fún èmi àti ìdílé mi ní ẹ̀bùn ìparí ọdún bí ọdún tí ń lọ sópin. Ẹ̀bùn tó ju ẹ̀bùn lọ. Olúwa, ẹ fún èmi àti ìdílé mi ní ẹ̀bùn ìparí ọdún bí ọdún tí ń lọ sópin. Olúwa, ẹ fún èmi àti ìdílé mi ní ẹ̀bùn ìparí ọdún.
In Jesus' name we pray.
Kẹ́kẹ́ máa bọ́ ẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
You need to dip yourself in the blood of Jesus.
Máa bọ́ ẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
You need to dip your life in the blood of Jesus.
Bọ́ àdúrà ẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù
I cover my prayer with the blood of Jesus. I cover my blessing with the blood of Jesus.
Bọ́ ìdílé ẹ̀ bọ́nú bọ́ ẹ̀jẹ̀ Jésù.
My family with the blood of Jesus. I dip my life in the blood of Jesus.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Amen.
Ọlọ́run tó pọ̀ nínú àánú, tó pọ̀ nínú ògo, tó pọ̀ nínú agbára.
Our Lord that is full of mercy, grace, and power.
Ìwọ ni mo fi gbogbo ògo fún ní àṣálẹ́.
To you I return all the glory tonight.
A dúpẹ́ fún ìrìn àjò ẹ̀mí tá ti rìn ní àṣálẹ́.
We thank you for this spiritual battle we have embarked on.
Mo gbàdúrà fún gbogbo kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó nípa àti pé nínú àdúrà yìí.
I pray for every partaker in this prayer.
Bí ọdún yìí ti ń lọ sí òpin,
As this year is running to an end, I pray
mo gbàdúrà gbogbo tó jẹ́ jàmbá ibi, ìpayín keke, Ẹkún òjijì.
anything that is called sudden accident, evil occurrence, gnashing of teeth, hey, weeping, I decree, shall not be your portion in Jesus.
jíjẹsẹ̀ mọ́lẹ̀, mo paláṣẹ, kò ní jẹ́ ti díẹ̀ lórúkọ Jésù. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa.
I prophesy in the name of the Lord.
Tó bá lè ní ìgbàgbọ́ pẹ̀lú mi.
If you can have faith with it, I prophesy
Mo sọ tẹ́lẹ̀, gbogbo ọfà ibi láti ibikíbi,
every evil arrow from every angle, in any form that might have entered your body, or not have been shown shot into your family.
lọ́nàkọnà, tó lè forí kó ni o, àbí ìtọ́ ti jù sí ìdílé ẹ̀, bí ọdún ti ń lọ sókè, mo paláṣẹ, kó lànà padà sórí ọ̀pọ̀.
As this year is running to an end, I decree. Answer back to sender.
O ní rìnrìn ibi o.
You not work for evil.
O lè ṣàmì mọ́lẹ̀, ò ní rìnrìn ibi.
I say you not work evil work.
Àánú Ọlọ́run
The mercy of God
àti ìgbàlà Kristi kó wọnú ìdílé ẹ̀rọ lórúkọ.
and the salvation of Christ. Enter into your family now.
Bí ọdún ti ń lọ sópin, ààbò Ọlọ́run kó wà pẹ̀lú ìdílé ẹ̀ lórúkọ Jésù.
As this year is running to an end, the protection of God be with you and your family.
Amen.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory to your name in highest.
Hallelujah.
Mo rí gbogbo ìdílé tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, tó ń gbàdúrà, mo rí wọn bọ́nú bọ́ ẹ̀jẹ̀ Jésù.
I dip every family members that pray this prayer in the blood of Jesus.
Blood of
Mo rí gbogbo yín bọ́nú bọ́ ẹ̀jẹ̀ Jésù.
I dip everybody in the blood of Jesus.
Blood of Jesus.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory to your name in highest.
Hallelujah.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Amen.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí.
We thank God tonight.
A ti fẹ́ lọ sùn nìyẹn.
We are about to sleep.
Part 38 ló parí báyìí.
That is part 38 of By Your Mercy.
Jọ pàdé mi sí part 39.
Meet me here for part 39.
Olúwa, nípa àánú rẹ̀, wá wo ilẹ̀ wa sàn.
Oh Lord, by your mercy, Heal our land.
Ẹ ká sórí ọ̀fẹ́.
Let us share the grace.
Ẹ má gbàgbé o.
Do not forget, Share this program round.
Ẹ bá mi share program. Àkókò ìparí ọdún la wà yìí.
We are in the end of the year.
Àwọn èèyàn kan ní orí ọ̀fẹ́ láti gba àwọn àdúrà yìí.
So that people have the opportunity and grace to pray this kind of prayer.
Jọba mi share program fún wọn.
Please share this program round.
Kán ní àǹfààní láti gba àwọn àdúrà.
Let them be a partaker.
Ẹ ká ṣe ọ̀fẹ́ ká tó lọ.
Let us share the grace and go and sleep.
One to go.
The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen.
Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen.
One thunders hallelujah.
Hallelujah.